Àti Kàfáyà tuntun pẹ̀lú mojí sisi. Àwọn àyílẹ̀kọ̀ mẹ́tàlẹ̀ àjọ ọjọ́ gbogbo wọn. Èrò tí lè wá ṣe tìtì sí o. Tìtì bèbí ẹgbẹ́jú tó yọ sí mi tìtì bèbí. Bóyá sì ọmọ tají lọ́wọ́ kan lẹ́kọ̀ọ́ tó bàbá bẹ́ẹ̀. Adé adé òbí mi ọ̀rọ̀ ṣe ọjọ́. Ọmọ tó yọ sí o. Nínú bí ó sì ti di o, máa ń fi ìtọ́jú máa kí nílé. Àtàwọn ẹ̀dá ọmọ ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́, ọkọ̀lá ilé ẹbí. Akílẹ̀ ẹlẹ́kọ̀ọ́ tó ti ṣe ọjọ́. Àníkàlà òlé àrẹ̀mú àdé ọmọ ṣọ́ ìmọ̀ ní ọkọ̀ ọkùnrin máa kí. Ọkọ̀ bọ́lá kò máa fà á. Àtọ́lá iwájú tó tó ìṣọ́lá lè dàda ọmọ nílùú yìí. Ọkọ̀ ìjòkó tàbí ẹ̀rẹ́ sùn ìdòyí. Àwọn ọmọ táwọn tó máa pè. Ọmọ sọ̀tún kí àwọn ṣẹ̀ka àmọ́gà ìjọba ìjọba bá ní. Jòsí tó dàrẹ́ tọ̀ yí ó ṣe òyìn bí ààrẹ tọ̀ ṣe ọjọ́. Ẹ̀gbọ́n ọmọ kò ní ẹ̀wọ́ ọmọ tó fẹ́ lára. Àlínú mi kà sí mẹ́sì ọkọ̀ lè ní kọ̀ọ̀tọ̀ ọmọ kò fowó rọlá. Awata awajídàgbà àtẹ̀yìn olóògbé ọmọba. Àwọn tó ń wọlé sílẹ̀ láàyè ní àwọn ajíbọ́lá. Ọkọ̀ mọ́lẹ́nìkẹ́ òun ṣì ọ̀rẹ́ mi. Àwọn ní ọjọ́ tí jẹ́ bọ́ òun olóyè ọmọ bàbá mi. Ọ̀rọ̀ fún ìdíyẹ sí ìbọn ṣe kéré mọ́tò yẹn. Àwọn tó wà nílẹ̀ àwọn ni wọ́n. Wọn ò bá gbé títí ní sábà àti àtúnkẹ́ lọ́rọ̀. Àtàkì ìfẹ́ mi o, Adéògùn, ìjẹta ọmọ ọ̀rẹ́. Àbúrò yíká olóyè ọmọba. Àtàdá mi sì ṣàdébísí. Pẹ̀lú lè ní kan sùn jẹun. Àti báwa àmì ó ṣe ọmọ dáadáa. Abẹ́tíjà fìdí ẹ̀kọ́ ọmọ ọ̀kẹ́.
Abẹ́ẹ̀rí nǹkan ṣe rí bá a ṣe ń lọ báyìí, ẹ̀yẹ́ èèyàn mi, ijó ń lọ lóríṣiríṣi, ọwọ́ òbodò àyè lè òbodò mi ó ṣe rí nǹkan. Tá a bá ní ká máa ṣe lọ, a lè ṣe báyìí títí tílẹ̀ ó fi ṣú. Kì í dùn kó pọ̀, ṣókí báyìí ó lọ gbẹ̀gbẹ̀. Ẹ ohun àyìn Alhaji Kwam One Masha òun lẹ̀ ń gbọ́ yẹn, American Tips. Bí ó ṣe dùn ṣe ló tó mú ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò ọ̀fun ni ò jẹ́. Ṣùgbọ́n a ó fi ibi tí a ó fi àdàgbà ètò yìí rọ̀ sí, òun náà la dé yìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Adétòkunbọ̀ Abẹ́rẹ́ Ìjó, ọmọ ní Àkẹsán Baálẹ̀ Ọjà. Èmi ni ọmọ wọn ní Àkẹsán Baálẹ̀ Ọjà. Èmi ni ọmọ ìlú mẹ́dẹ́mẹ́dẹ́, ará ìráyè, ọmọ aṣá wọn ní póríkì póríkì ẹsẹ̀, ọmọ ìlúkù ṣáá kéèké. Èmi ni mò ń kàn sí tí mo sọ fún yín pé kẹ́ ẹ máa gbádùn ara yín lọ. Láìpẹ́ láì jìnnà, wọn ò tún mú àwọn eléré míì wá fún yín tí a ó tún gbé yẹ̀wò, àwọn eré míì tó jẹ́ pé ó ti pẹ́ tí wọ́n ti kọ orin, tó sì jẹ́ pé àwọn eré gbàǹkan tí wọ́n á mú wá fún yín, a ó sì jọ máa gbé wò. Ṣùgbọ́n ẹ má gbàgbé láti subscribe mi lórí YouTube àti lórí gbogbo ibikíbi tẹ́ bá ti tí mo ní kíní dé. Ẹ máa gbádùn ara yín lọ. So ó dìgbà láyọ̀, bye.
Ọmọ àwọn olóṣù o. Ẹ̀gbọ́n dé ìtẹ́mi, ẹ̀gbọ́n yín ká ní gbogbo wọn ní ìyọ̀sí yóò ṣeun.